Àṣírí ẹ ti tú, àṣírí ẹ tú ṣíọ.
What do you mean?
Water and garri ni. Kí ló jẹ́ what do you mean? Ṣé mọ̀ pé mi mọ̀ pé mi ló ń bá ẹ sọ̀rọ̀? Ó mọ̀ pé mi mọ̀ pé àwọn olòṣì, àwọn obìnrin ẹlẹ́sẹ̀ tíntìntì tó ń gbé kiri, ó mọ̀ pé mi mọ̀ pé àwọn náà ń pè ẹ́.
Bólú.
Òun wá wàhálà mi.
Bólú, stop all this. Stop all this. Ìgbà wo ló sọra ẹ̀dọ́mọ ọ̀tá mọ́ mi lọ́wọ́? Ìgbà wo ló sọra ẹ̀dẹ́ obìnrin tó nag nulẹ̀? Dayọ̀ ló pè mí náà, Dayọ̀ ọ̀rẹ́ mi tó wà l'Amẹ́ríkà, a ṣẹ̀ṣẹ̀ reconcile ara wa padà ní few days ni. Ó dẹ̀ ní kí bóun mójútó nǹkan Nàìjíríà. Look at it yourself, wo fúnra rẹ̀, Dayọ̀, Dayọ̀ ló ń pè mí náà.
Dayọ̀ kọ́, Dayọ̀ ni.
You have to be very careful.
You too be careful, ọ̀gá mi. Dẹ́kọ́, kí ló ṣe ẹ́? Ta ló ń bá sọ̀rọ̀? Ó bá àmú kó fi Dayọ̀ Togo save ẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn. Tó bá wùn ẹ́ kó fi Dayọ̀ Canada save ẹ̀, I don't care, kò kàn mí. Ta ni ọmọ pọ́bìnrin ló save? Kí ni ẹ̀yin ọkùnrin, kí lẹ̀ lè fi save nọ́mbà obìnrin sórí fóònù yín? Ó tiẹ̀ tí ì fi vulcanizer save ẹ̀. Ó bá fi carpenter save ẹ̀, mo mọ̀ pọ́bìnrin ló ń bá ẹ̀ sọ̀rọ̀. Wá ṣọ́ ara ẹ fún mi gidigidi gan nu léyìí. Obìnrin ló ń bá ẹ sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ ìwọ àgbàyà aláìní tìjú, olè, olójú kòkòrò, ajá àgbòrò, oníṣekúṣe òṣì yìí.
Oh, ó lá inú ẹ̀, ó pè mí lájà gbòòrò. Mo fún ẹ nìyẹn. When next tó bá tún lanu bá mi sọ̀rọ̀ báyẹn, màá jẹ́ kó mọ̀ wípé èmi lọkọ ẹ̀.
Coming soon on Yoruba
Wood.